Ó ní bàtà fúláyì gidi tí ìbá ṣe bẹ́ẹ̀ ni kì í ṣe pé ọmọ rìnrìn yà káàkiri sẹ́rù ọmú tó mú ni tó ń gbọ́ ọlọ́múrọ̀rọ̀ máa wọlé tẹ́rẹ̀ nànà jalankajo ìyá rẹ̀ síkọ́ bàbá rẹ̀ síkọ́ tẹ́rẹ̀ nànà jalanka ó ti jójó yàrí.
Èmi ti pẹ́ Lẹ́kì.
Bàjẹ́ àlẹ́ kí ló ṣe jó Lẹ́kì ní òpònú sóòrè tó bá burú jù ní ọmọ gbọ́ eléyìí yé eléyìí ti gángan ti gángan kí lẹ wá ṣe ti gángan iná lẹ wá.
Èyí tó ní. Ọ̀gbẹ́ni o ti ń drive mi crazy o. O ti ń gbé mi lọ díjọ́, o ti ń gbé mi lọ díjọ́.
Yoruba actor Quadri Oyebamiji, popularly known as SisiQudri, has reportedly passed away due to complications related to kidney issues. Colleague Tunde Ola-Yusuf shared the sad news on his Instagram, expressing condolences and emphasizing life's transient nature. Blogger Seun Oloketuyi disclosed the actor's health struggles. According to the blogger, SisiQudri succumbed to kidney-related issues. The Yoruba sector of the Nigerian movie industry has been thrown into mourning after the news of the death of Quadri Oyebamiji Tolani, popularly known as SisiQudri, surfaced on social media. The news of Sisi Quadri's death was confirmed by Bolaji Amusan, aka Mr. Latin, the president of the Theatre Arts and Movie Practitioners Association of Nigeria, TAMPAN, who posted to the late actor on his Instagram page with a short message, May God grant him eternal rest. However, some of the respondents to the news on some Nollywood platform claims the actor had been battling with kidney issue for some time and it may be the cause of his death. SisiQudri was a popular actor in mostly Yoruba epic films and renowned to his effeminate voice and gesture. He was a typical village clown with bad mouth in most of his movies. He was from Osun State but schooled in Ondo State. May his gentle soul rest in perfect peace. Amen. If you have not subscribed to this channel, don't forget to hit on subscribe button and like. What a great loss. Let's type RIP.
Mo ní kọ́ ọmọ wa kọ̀.
Ok, 100,000 lówó sẹ́sẹ́ ẹ ní.
Ẹ ní sùúrù, màá wá fún yín.
Ẹ̀yin tẹ́ ẹ wọ dóbò lóòrò 100 sẹ́ ẹ ní igi ewédú náà mo rò pé ẹ yá wèrè tí n bá gbà yín tán 100,000 owó ọ̀gá gbọ́ ìyá gbọ́ bàbá gbọ́ kọ́mọ ọgbọ́n kọ́mọ ó pé gbogbo ẹ̀ ó jẹ́ 600,000.
Máa sọ díẹ̀ díẹ̀. Kọ́mọ wa kọ́ṣẹ́, èébú lẹ̀ ń bu wá, ṣé èébú lẹ fẹ́ kọ́ ọmọ ni?
Èèwọ̀ wá wá lè yà àtọmọ dànù kọ́ gbàgá ní wèrè.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ tó lọ.
Tẹ́ ẹ bá ná.
I know my right.
Ee, òpònú tún ṣe èbò jẹun àtẹ́lẹwọ́ ẹ.
Open your palm.
Ọ̀ya sọ́wọ́ rẹ tẹ́tí.